Àná ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2023 tá a wà yìí, ó ní ìjọ Celestial of Christ Elisha Parish lábẹ́ ìṣàkóso wòlíì ńlá ní Prophet Marcus Tibetan ṣe ìkórè ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n, èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní Fruit of the Mercy, ìyẹn èso àánú. Nílé lóko, lẹ́yìn odi àti gbogbo ibi tí àwọn ọmọ ìjọ yìí wà kárí ayé ni wọ́n balẹ̀ gùdẹ̀ sí olú ìjọ náà tó wà ní ìlú Alákùkọ ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti fi àdúrà jagun, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ bọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ijó àti orin kò gbẹ́yìn lọ́jọ́ náà. Kálukú nínú wọn dùn ni wọ́n fògo fún Ọlọ́run wípé àjọ̀dún ọdún yìí ó tún bá wọn láyé. Jíjẹ mímu ń kọ́ rẹpẹtẹ, bẹ́ẹ̀ ni bìbà làwọn èèyàn péjọ láti wáá bá wòlíì ńlá ọ̀hún ṣayẹyẹ àjọ̀dún ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n, ìyẹn the Fruit of Mercy. Ojútólé náà wà ńbẹ̀ láti mú ohun tó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí gbogbo wa ká jókòó nígbà tá a kọ ká ẹ̀kọ́ àkọ́kọ́ báyìí lọ́rùn. Pẹ́sẹ́ abẹ́rẹ́ àbí.
Ẹni tí ò ní bàbá kọ́ lọ sí bàbá tiẹ̀.
Bàbá mi ní
Bọ́rí bọ́rí àwọn tí bàbá kò dá. Kò ṣe é gbé jáde.
Ẹ̀yin ọmọ lẹ́tí dámọ̀. Àwa akọrin fẹ́ fún yín ní èyí tí ń ṣe orin anthem, orin àdákọ tí a ti ń ṣèṣọ́ òrùlé lórí, tá a ti ń gbàwẹ̀ lórí, tá a ti ń torí ẹ̀ wípé torí ọjọ́ òní kò gbọdọ̀ mẹ́hẹ, wípé ọjọ́ òní ó tún gbọdọ̀ yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹni tó bá jẹ́ wípé kò ń ṣe mo gbọ́ mo branch, ṣùgbọ́n tó jẹ́ wípé ó débí fúnra rẹ̀. Kí ni àkọlé èyí tí ń ṣe ìkórè ọdún yìí? Àkọlé ìkórè ọdún yìí. Mọ́mì mi látòdì ayé, ṣé màá sọ?
Fruit of mercy. Fruit of mercy.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Fruit of mercy. Ìyẹn túmọ̀ sí kí ni? Èso àánú. Lórúkọ ti Jésù, bẹ́ẹ̀ tí ń fetí gbọ́ orin aládùn yìí, ẹ ó máa rí èso àánú tí yín mú. Ẹ̀yin bàbá mi nínú pẹpẹ.
Ṣé kan sàwọn ẹkú ìdílé o, àpò ọdún náà, daddy ẹ káàbọ̀ sà, mummy ẹ káàbọ̀ mà, ẹ̀yin bọ̀dá mi. God bless you as you listen. So I welcome you to the house. Host of heavens descend, let me feel you around me, heal my sorrows, Lord. Host of heavens descend, let me feel you around me, heal my sorrows, Lord. Host of heavens,
Host of heavens descend, let me feel around me, heal my sorrows, Lord.
Host of heavens,
Host of heavens descend, let me feel around me, heal my sorrows, Lord.
Host of heavens.
Host of heavens descend, let me feel around me, heal my sorrows, Lord.
Host of heavens,
Host of heavens descend, let me feel you around me, heal my sorrows, Lord.
Host of heavens,
Host of heavens descend, let me feel you around me, heal my sorrows, Lord.
Host of heavens,
Host of heavens descend, let me feel you around me, heal my sorrows, Lord.
It is time, it is time. Oh yeah, I can't hear you.
It's time. It's time.
Ìwọ náà sọ pé it is time. Àkókò láti gba oore yẹn, láti gba èso àánú. It is time. Yes, it is time. It is time. I want you around. It is time. I want you around. This time. Let me be around me. Heal my sorrows, Lord. It is time. It is time. It is time. It is time. Yes, it is time. It is time. I want you around. It is time. I want you around. This time. Let me be you around me. Heal my sorrows, Lord. It is time. It is time. I want you around this time. Let me be you around me. Heal my sorrows, Lord. Fruit of mercy. Fruit of mercy. Fruit of mercy. Yeah. Fruit of mercy. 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 It is time. Oh, it is time I want you around this time. Let me be you around me. You my sorrow. Somebody. It is time I want you around this time. Let me be you around me. You my sorrow. Bí iná ń jó, òjò ń rọ̀, àdúrà mi àgbà dandan. Ẹ̀fẹ̀. Bí iná bá ń jó, bójò rọ̀ dán, àdúrà mi àgbà dandan. Bí iná ń jó jójó, bójò rọ̀, àdúrà mi àgbà dandan ni. Mọ́mí, bí iná ń jó jójó, bójò rọ̀, àdúrà rẹ̀ àgbà dandan ni. Bí iná bá ń jó,
Iná jó, òjò rọ̀, àdúrà mi àgbà dandan ni.
Bí iná bá ń jó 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 jó.
Iná jó, òjò rọ̀, àdúrà mi àgbà dandan ni.
Ṣé ti gbọ́ wípé mo máa fẹ́ kọ́lé, bàbí ayé mo fẹ́ ra mọ́tò tuntun. Àdúrà mi láti gbà dandan ni. Mo sọ wípé mo fẹ́ ṣe wẹ́wẹ́ fẹ́ ṣe nílé ayé wa o. Àdúrà mi láti gbà dandan ni. Ayára mi kò bá ilé wa, mo fẹ́ ṣe rere àti tẹ̀síwájú sí i. Àdúrà rẹ̀ láti gbà dandan ni o. Máa mi kọ́ sọ mo fẹ́ ṣe rere, ó fẹ́ tẹ̀síwájú o. Àdúrà rẹ̀ àgbà wá ní mọ́.
Daddy is coming for his own the Pope birthday.
Àwọn dúpẹ́ bàbá fún òye àlùwẹ̀. Àwọn dúpẹ́ bàbá fún òye àlùwẹ̀. Ìgbà táyé ọ̀rọ̀ ẹ̀yìn máa ń wá.
Hallelujah.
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 Hallelujah. Can we just sit down for 2 minutes? Don't be in a hurry today. This is a parish where we train the word of God. This is a parish where we will not lie. This is a parish where we don't believe no for answer. This is a parish where we don't argue with anybody. And this is a parish where we allow anybody to kill our Goliath. And this is a parish where we will not allow anybody with two wives to be here as a member. Hallelujah. When you came to the yard today, anything different from last year? Yes. There's a lot of changes in the yard, and you have not seen anything. Last Sunday, listen attentively. We removed a banana from the guest house. Then when they removed the banana, it was on Friday. The Lord said, Prophet Marcus, I said, sir. He said, I'm going to teach you a lesson that you will never forget in life. I don't know why you love me so dearly. I said, sir, I don't know why you are even reference me like this. He said, go and drop the banana inside the church. In the middle of the church on Saturday night. He said, what I did to Gideon, I will do it for you. When you get there on Friday, on Sunday, half of the banana will be ripe, yellow. Half will be green. Now, to let you know where you put my altar, no celestial has ever thought of Bless you the more, my son. So today he said, we should bless you with this orange. And as you are going, you are going to pick one one orange now. You are going to suck the orange without going out of this place. And do your prayer before Baba will come. Then before they will put on the somebody is being robed today. Hallelujah. Ariwo pọ̀ jù. Hallelujah. Ní ọ̀sẹ̀ tó kọjá, ọlọ́lá lọ gbé ọ̀gẹ̀dẹ̀ ní guest house. Ọ̀gẹ̀dẹ̀ yẹn máa ń so 150. Ó wá gbé wá gbé sí wọn á ní kí gbé sínú church. Ìyá àbèjì ló gbé wá. Olúwa ló gbàgbà Sunday náà la gbé pẹpẹ wa lọ sókè. Ó lóun tí wàá mú wà sáàrin wa. Ó ní ká gbé ọ̀gẹ̀dẹ̀ sáàrin church kẹ́rin ló ní wá sínú church. Nígbà tó di ọ̀sán ọjọ́ kejì, ìdájì ti mọ́. Ìdájì ò mọ́. Ó ní ká jẹ ìdájì yẹn títí di Friday. Àwọn tó bọ̀ láti Amẹ́ríkà, àwọn tó bọ̀ láti London, àwọn tó bọ̀ láti Canada, àbẹ̀rẹ̀ sí pé ó lẹ̀ kárí. Hallelujah. Èmi ń sìn má bá anybody mú èso. A máa mú èso ẹyọ kọ̀ọ̀kan. Àdúrà tí a máa gbà sí ṣókí ni o. Ó pẹ́ tó ti parọ́ fún mi. Ó pẹ́ táwọn bá sọ ti sọ àwọn tí ò ṣe fún mi. Èmi náà fẹ́ sòótọ́ fara mi léde. Nígbà tí èso yìí wọnú lẹ̀, wọn eléyìí tó wá ka ìlú kan ti ká mi ò mọ̀. Nǹkan tó bá tọ́ ni o. Ẹni tó tó wá sẹ́kọ̀ọ́ mi ò mọ̀. Ẹni tó lè ta mi ò mọ̀. Èmi lọ́lọ́run wá sọ pé kí n jẹ́ ọlá àti ẹwà àti ìlọsíwájú 2024 kó má sí ọwọ́ mi rẹ, kó má fò mí dá. Ire mi ní gúúsù, ire mi láríwá, ire mi ní ìwọ̀ oòrùn, nílà oòrùn tọ̀mí wá. Hallelujah. Bá a ṣe máa jẹ́ nìyẹn, o má mú fún èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ má mú fún èèyàn. Àtà fún yín, ebi ò pa wá lórí òkè yìí o. Nígbà tó wọ́n ẹgbàá bẹ́ẹ̀. Iye tọ́lọ́run bá fi sí yín lọ́kàn ní kẹ́ fi síbẹ̀. Ṣùgbọ́n má mú lọ́fẹ̀ẹ́ o. Tó bá mú lọ́fẹ̀ẹ́, kò sí nǹkan kan. Láti máa bá mi sanwó ẹ̀, má mú rárá sílẹ̀. Hallelujah. Hallelujah. Lẹ́yìn tí ò bá lẹ̀ ti ká ní kẹgbà pé èmi ló bá dé. Téèyàn mẹ́wàá bá ti lówó láàrin wa, ó ti tó. Tẹ́ni tó lówó yẹn bá ti níwà rere, àárín jẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Ọlọ́run tí a ń sìn kì í sọ Ọlọ́run bóyá. Ọlọ́run tí a sìn kì í sọ Ọlọ́run bóyá. Ọlọ́run tí mo sìn, Ọlọ́run tó ti ṣe é ṣe. Ọlọ́run tí mo sìn kì í sọ Ọlọ́run bóyá. Hallelujah. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ bàbá mi. Pásítọ̀, mo bàbá mi kí bàbá mi. Ẹ̀yin ìjẹ̀fẹ́ ṣe é tì, ẹ kàn fọjọ́ orí dá wa lẹ́kùn fi dá wa lágara. Ẹ ṣe ẹ fẹ́ ṣe é tì ṣe fresh tó yẹ ẹ tẹ ẹ lọ pa. Mo ti lọ ṣe é tì tiẹ̀. Bàbá, kí la máa kì ní June? Ẹ àbúrò yìí rẹ̀ ẹ̀ náà bí. Hallelujah. Ẹ àwa àní jìnnà sí bọ̀tà àní súnmọ́ yín. Ẹ lè máa bá bàbá yẹn ṣeré. Bàbá yẹn sọ̀rọ̀ burúkú kan lélẹ̀ tó ṣe bá lè yẹ̀rù bà mí. Nígbà tá a náwó ta jẹ́ nìkan tí mo lọ kí. Ẹ màdúrà tí bàbá yẹn gbà ní 102. Ó ní bàbá má jẹ́ kó kú lójijì. Bó lè ṣe sọ bóyá kúrò lọ́dọ̀ ẹ̀ tó gbọ́dọ̀ yìí. Ní 102, ikú òjijì. Èwo Tuntun. Ẹ̀rù bà àwọn tó wá látàyè wọn mọ̀ pé mo ti táàpù lára yín. Wọ́n lọ́ máa surprise mi. Wọ́n ní ní Thursday ní mo lálàá pé ẹni decorate ìyàwó mi. Ilẹ̀ fẹ́ fi ṣe ìyẹn lọ. Ó láti ẹ̀lẹ́ ṣe kankan lẹ́yìn ẹ̀ ló pé mo ríran. Hallelujah. So ẹ jẹ́ ká sáré ṣe yẹn. Ẹ má bínú, wọ́n ní yóò gẹ́ẹ̀dì kan tí mò ń sọ. Èmi ní bá lè wọn. Àwọn àgbà tó wà láàrin wa ní kábẹ̀. Hallelujah. Wọ́n ní ìyá àjọ CCC Òde Ayé Parish 1. Ṣé ìkànnì fẹ́ fún ni ẹsẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ́ Ṣé kí ni pé ẹgbẹ́ fọwọ́ tọ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Bàbá bá gbẹ̀jẹ̀ ìyá àjọ ní kọ́ni wọlé bàbá wa tún rí. Ẹ́ Ṣé ó sì lè máa ráyè dáná fún mi? Ẹ ṣe gan-an ni. Ẹ kú ìtọ́jú. Ẹ ṣe gan-an ni. Ẹ kú ìtọ́jú. Ẹ jẹ́ ká pé èso yẹn ń sìn. Ẹ jẹ́ kí ẹ̀mí sáré kó lè kúrò bẹ́ẹ̀.
Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Ayé àti gbogbo àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ ní orí òkun.
Nítorí tó fi ìpìlẹ̀ rẹ̀ sí orí òkun.
Ó sì fi sọlẹ̀ sórí ìṣàn omi.
Ó gbé kalẹ̀ lórí ìṣàn omi.
Ẹni ó gorí òkè Olúwa lọ?
Ẹ wá sọ pé ta lẹni tó fẹ́ gun orí òkè ilé Olúwa lọ?
Àbí ta ni ó dúró ní mímọ́ rẹ̀?
Ó ní ta ló máa dúró níbi mímọ́ rẹ̀?
Ẹni tó ní ọwọ́ mímọ́.
Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́.
Àti àyà funfun.
Àti àyà funfun.
Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán.
Tí kò gbé ọkàn rẹ̀ sókè sí ohun asán ayé yìí.
Tí kò sì búra ní ìbúra ẹ̀tàn.
Tí kò sì bá wọn búra ẹ̀tàn.
Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa.
Ẹ̀, nǹkan àgbẹ̀ lọ́wọ́ Ọlọ́run ni.
Àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀.
Ló wá sí ìkórè ìbùkún la wá gbà.
Those that come for harvest are looking up to the Lord for blessings.
Ohun tá a sọ fún Ọlọ́run ni pé agbẹ́gbẹ́ Ọlọ́run ìbùkún ni á gbà.
We know that you're the Lord of blessings.
Jọ̀ọ́ bùkún èmi náà.
Lord, bless me too.
Tí ó bá rí bẹ́ẹ̀ lónìí, irú ọpẹ́ wo ni wọ́n fẹ́ ṣe?
Today, what sort of offering are you giving unto the Lord?
Ṣé irú ọpẹ́ ti Nóà ni?
Is it like that of Noah?
Ṣé irú ọpẹ́ ti Sọ́lọ́mọ́nì?
Is it like the thanksgiving of Solomon?
Àbí ọpẹ́ tiẹ̀ ó dàbí ti ẹ̀ ìránṣẹ́ tó pa àbúrò ẹ̀? Kéènì. Ṣé irú ọpẹ́ Kéènì ló fẹ́ ṣe?
And you bring the thanksgiving like that of Cain?
Ara bó o bá ṣe dúpẹ́ tó ló ṣe fẹ́ gba ayọ̀ tó. Bí o bá ṣe dúpẹ́ tó ló ṣe fẹ́ gba ayọ̀ tó lọ́dọ̀ Ọlọ́run.
As you keep on giving unto the Lord, so shall you reap what is good from the Lord.
Orin tí Celestial kọ ni.
The song of Celestial.
Ó ní àwọn ń bẹ lókè ọ̀run. Ọba
To close.
Lónìí Olúwa mú ẹ wá sí ilé mímọ́ yìí.
God has brought you into the house of the Lord
Kí o lè mọ ohun tí ìkórè èso àti àánú jẹ́.
for you to know the meaning of harvest and fruit of mercy.
Ta ni àánú? Jésù àánú. Jésù ni àánú.
Jesus is mercy.
Ará, èso ní Ádámù jẹ tó kó bá gbogbo wa tí ikú fi wọ ayé.
Brethren, it was the fruit that Adam ate.
Jésù sọ pé èmi ní èso ìyè.
Jesus said, "I'm the fruit of the living."
Olúwa mú ẹ wá sí ilé mímọ́ yìí lónìí kí o lè mọ ohun tí jẹ́ ìyè.
God has brought you into this house of the Lord for you to know what it's like to be a living being.
Kí o lè mọ ohun tí ìjọ Èlíṣà dúró tó lọ kéde ní ìhìnrere.
For you to know what the big church is all about.
Bí o bá sì mọ ìyè, ó yè títí ayé.
If you know salvation, so shall you be free forever.
Ará, ó kù sí èmi àti rẹ lọ. Ó kù sí èmi àti rẹ lọ.
It's up to you and I.
Yan rere kí o bá lè rí ìyè.
Do the right thing so that you can be saved.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Jehovah. Jésù Kristi.
Mímọ́.
Olúwa Ọlọ́run alágbára. Wọ́n ti yànnàná gbogbo bí ìkórè ti ṣe rí. Àwa tá a mọ̀ pé àwa ni wọ́n rán lé wá láti wá wọ ayé. A ti mọ̀ léni Ọlọ́run fi agbára rẹ̀ jọba nínú wa. Ẹ̀mí àwọn bá wa lè kúrò.
Jésù.
Sínú mi ni màá ṣe bá mi mú kúrò. Gbogbo Nàìjíríà àti bẹ́ẹ̀ ní kírímìnà tán lórí ọ̀rọ̀ sísọ. Olúwa Ọlọ́run alágbára. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà tí ò jẹ́ ká lè rí ire ayọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọ̀gá ògo lẹ́yìn ìwàásù jẹ́ ká lè gbà owó.
Àmín Jésù.
Nítorí pé everybody now is more or less a criminal. Gbogbo ilé ìtarò lọ́kàn síjọba sí ara wa sílé wa kò lè rí bẹ́ẹ̀. Ọlọ́run ló yẹ ká dojú ló yẹ ká dúpẹ́ fún ẹ ká dojú kọ. Ṣùgbọ́n ilé ìwé ká fi gba ọ̀rọ̀ náà sọ́kàn wa ní kọ́lọ́run wá dúró tì wá. Gbogbo àwọn àdúrà mi ní òtọ̀nà. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè bá wa gbélé. Bíbélì ẹ̀ ló lè mú wa yé. Wọ́n ti sọ sínú ọkàn wa lẹ́yìn Olúwa lẹ́kọ̀ọ́ yìí pé wọ́n ní ká lọ kórè nǹkan tí a ṣiṣẹ́ fún. Ó ti ṣe é ṣe ká bá ní òtítọ́. Ṣùgbọ́n bí ò bá ti sọ̀tọ̀ àlè kórè nǹkan kan. Ẹni tí ò níṣẹ́ wọn ò lè pẹ̀sì ẹ̀. Olúwa lẹ́yìn èyí ló jẹ́ ká mọ òdodo. Kí òdodo sọ wá lálágbára. Ayé ẹ̀tàn kúkúrò ní ayé wa. Jésù Olúwa wa. Hallelujah. Ṣùgbọ́n bí a tó débi tẹ́lẹ̀, ohun tó wà nínú ayé àwọn ọmọ rẹ̀ wọ̀nyí pọ̀. Ìyẹn ló fi ń kọrin mọ́tò débi láàárọ̀ pé ìdààmú wà nígboro, ẹkún wà nígboro. Olówó ò lè mọye tí ráìsì jẹ́ torí kó fẹ́ jẹ́. Bí ẹ ṣe mú ọsàn yìí tán ẹ̀ dolówó láti ìlú. Wọn ò nígbà yìí ṣiṣẹ́ ilẹ̀ máa dálé sẹ́lẹ̀. Ẹ̀yin lè máa di managing director. Ẹ̀yin lè máa di managing director. Ìjọba wárí fún yín. Ẹ̀ẹ́dẹ̀ ńlá. Ṣùgbọ́n gbogbo ogun tí yóò jà wá ní kọ̀kọ̀. Àti yóò jà wá ní kọ̀kọ̀.
Tó wà lọ́wọ́ wa, ẹ jẹ́ kí a máa fi ẹ̀mí dọ́gba, kí a máa gbàdúrà síbẹ̀, nítorí pé àwọn ọ̀gá kò ní ọjọ́ mú solókùn. Ìránṣẹ́ kan ó fẹ́ jẹ́ èyí sí ọ̀rọ̀ Ọlọ́run ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe dúró níwájú wa is one of the members of the National Assembly. Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí wọ́n mọ̀ nípa ìwé tó ń dání àti nípa ọ̀bá wa ní ṣókí. Ẹgbẹ́ tó bí ní just about 5 minutes. He was sent here by the speaker, Lagos State House of Assembly, is Honorable Obasa. So please let us listen to him because we don't have much time and we have a lot of things to do and we don't want to waste time of our father. A kò fẹ́ dá àwọn bàbá wa lágara, ṣùgbọ́n ẹ máa bìí lọ́gbà bí a ṣe ń gbàdúrà, ẹ máa fọkàn bá wọn lọ. God bless you.
Mo kí àwọn bàbá wa ń Olúwa. Ọlọ́run tó ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́, bàbá, á túbọ̀ máa ṣe sí i. Á gbé yín lọ́wọ́ sókè. Ẹ àtó ṣàdúrà fún yín, ṣùgbọ́n a lo oore ọ̀fẹ́ àwọn bàbá bàbá tó wà lórí òkè yìí. A gbà ládùúrà wípé bẹ́ẹ̀ bá ṣe ń lò yóò máa dún lórúkọ Jésù. I am not here on my volition. I was sent here by the Right Honourable Dr. Mudashiru Ajayi Obasa, the Speaker of Lagos State House of Assembly. Wọ́n ní pé ká wá kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run wípé ẹ kú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe níbí. Ẹ dẹ̀ kú wà dúró ti bàbá wa. A gbà ládùúrà wípé Ọlọ́run tó ti ń dúró tì yín kò ní fi yín sílẹ̀. Speaker, daddy, speaker will send in his own contribution. But ìgbà tí mo wọnú àyíká yìí, mo rí wípé kì í ṣe iṣẹ́ kékeré ló wà ní bàbá. And lórúkọ yẹn àti ẹbí mi àtaya mi àti àwọn ọmọ mi, a máa fi èyí tó tágbára wá ká ṣe ìránṣẹ́ through Triple Glory.
Ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Hallelujah. Hallelujah. Ẹ má bọ̀. Ṣé ẹ rí pé tàbá ní kákàrí Ọlọ́run wa? Tàbá ní kákàrí Ọlọ́run o. Tàbá ní kákàrí Jésù wa. Hallelujah. You could remember last year when we are going for the primary of Lagos in Abuja. Listen, sir. When we are going for the primary, I have a journalist, a young boy who is very, very young. He came here in the person of Gbenga Asabe. So getting to me in seven, the primary, I said, "Yes. What do you expect from the primary?" They said, "You give me the list of all the people going for the primary." I said, "Ah, what do you expect will be the primary?" Then when we started the interview, he called the president bad bread. Then I jumped on him. I said, 2015, the Lord said, after Buhari, the next president is Asiwaju Ahmed Bola Ahmed Tinubu, ọmọ olódò erin àti ilẹ̀.
Bàbá mi, tí o bá fẹ́ máa ṣoore ṣe tọkàntọkàn. Má dìtẹ̀ ènìyàn o, ẹ̀dá ò láròpin. Ṣùgbọ́n ó burú ká bá ẹni bí gorí òkè. Tó bá ran ẹni bí lọ́wọ́, tẹ bá jọ débi tẹ́ ń lọ, nǹkan tó máa kọ́ lẹ̀ máa yàtọ̀ sí nǹkan tó mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́. Ṣé Tinubu ti lẹ́bàá tó débẹ̀? Ó dẹ̀ máa ṣe ọdún 8. Lẹ́yìn tó wá tó pè mí, ó fóònù mi, ó sọ pé ẹ bàbá wèdè kú, bàbá wèdè kú, ọ̀rọ̀ nípa gbogbo àná láti tọ̀ ọ́ lérí. Tó bá jẹ́ ti tọ̀ ọ́ lé, àlè náà ti tọ̀ ọ́ lérí, ẹ̀yin náà ti tọ̀ ọ́ lérí tí ẹ̀ gbà. Ẹ sílẹ̀ tó bá máa jáde lọ́jọ́ mi àmúdá pàdánù. Ọ̀tún eléyìí ti lọ, ṣọ́ọ̀bù àdúgbò. Lẹ́yìn sọ fún honourable speaker, àmọ́ wà lẹ́yìn gbogbo wọn. Ikú ọ̀dẹ̀ níṣẹ́ wọn pa. Tí mo bá rí ló yẹ ká ṣe rere tẹ́lẹ̀ nínú ìbò tó lọ yìí, lórí owó tí yí padà everybody. Torí ayé ìjẹ́ ẹ̀kọ́ náà ni o. Gbogbo kọ̀tà bá gbélé ayé ṣe àmà kí iye. Bí wọ́n ṣe pọ́n mi lé tán pọ́n Ọlọ́run lé o. Ọlọ́run ọ̀gá ògo kò ní fi wọ́n sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni gómìnà fún ara ẹ̀ kò ní ṣiṣẹ́ o. Nítorí pé wọ́n bá níjà nígbà tí àná mi fọmọ fọ́kọ. Ìyẹn lọ́dún kẹrin wọn yé bá mi jà. Lọ́dún mi ò ní kẹsùn fún. Wọ́n ṣe ń sọ̀rọ̀ burúkú sí mi máa ní Òṣogbo rẹ tó ayé máa bí o.
Bàbá ọ̀rọ̀ mi máa sùn mí o.
Nítorí ẹ̀rù bà mí,
Ayé
ẹ̀rù bà mí.
ènìyàn fún wa. Òṣogbo rẹ̀ kọ́ ayé máa bínú. Bàbá ọ̀rọ̀ mi àmọ̀tẹ́kùn o.
Mo tún wá rántí orin kan tí wọ́n sọ fún mi pé ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀. Èmi ò ní kọ́kọ́ náà mi lówó, mi ò ní kọ́kọ́ náà mi láṣọ. Máa dẹni àtàtà, máa dẹni ayé wá. Ṣùgbọ́n lórí máa ń jọba lọ́la. Ó sì máa débẹ̀. Bó ṣe rán ẹ wá yìí, ó tún máa rán yàn wá. Ó ti mọ bí tó ti ń ṣẹlẹ̀ o. Ó máa kí èèyàn. Àwọn kọmíṣánná kan ti wá, wọ́n ti lọ orí wọn lẹ́ẹ̀kan. Nígbà tí wọ́n sunkún dé bí Ọlọ́run ti rẹ̀ wọ́n lẹ́kún. Torí gbogbo bó ṣe ń lọ kò yé àwọn èèyàn. Wọn ò mọ girlfriend mi. Ìyàwó mi ò lẹ̀ sílé. Wọn ò róbìnrin ká mọ́ mi kó ya fọ́tò ẹ̀. Lẹ́yìn ò lọ léèyàn, mi ò lọ́rẹ̀ẹ́. Èmi fún ara mi ò mọ́nú ara mi, mo dàbí ṣìkìdì. Ṣùgbọ́n wọ́n sọ wípé orí bá pẹ́ nílẹ̀ orí láti béèrè. Ìbámi kọ́lá ọmọ ẹ̀dá kan ò mọ́lá ìgbà tó dé làwà lò àsìkò ni o. Ẹ̀dá kan ò mọ́lá orí eṣinṣin dé gbogbo ẹ̀ ò sọ sí. Ilé ìwé eṣinṣin ẹ̀ wá ní pé ó ṣe ní ìwọ tó ń wálé lọ́la.
Olùṣọ́, ẹ̀fí yókù lẹ̀, ẹ̀fí yókù lẹ̀ jọ́ mi.
Ṣe ti bọ́ ẹ tó bá délé.
Ẹ̀fí yókù lẹ̀, ẹ̀fí yókù lẹ̀ jọ́ mi.
Ẹ ṣe gan-an ni.
Ẹkú ìtọ́jú
Hallelujah. Ẹ jẹ́ ká dìde.
Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.